Action.
Mo kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìtàn àti Òwe Yorùbá. Àkú ìgbà yìí lábẹ́ àkóso bó ti wù kó rí, ibi tó rọrùn ní ó kọ sí èmi àti ẹ̀yin. Ní lọ́lọ́ yìí ni a gbọ́ tí olóyè Sunday Igboho tí wọ́n jáde síta pé àwọn ti gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti lọ dá ààbò ẹgbẹ́ aláàbò, ẹgbẹ́ ẹ̀ṣọ́ tí olómìnira tí ò ní sí lábẹ́ ìjọba tá a mọ̀ pé ní Ìrù Ẹkùn Security Outfit sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jáde, pàápàá jùlọ kò yà mí lẹ́nu, èmi náà mọ̀ pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn àáfàá wa jáde tí mi ò ní máa dárúkọ, torí mi bá ń dárúkọ wọn, mo ń pọ́n wọn lé ni. Wọ́n jáde bí ẹni wípé ìjáde olóyè Sunday Igboho láti tako mùsùlùmí ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ yín a máa gba ìfúnrasí lọ́wọ́ ẹ̀yin bàbá wa àfáà. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Iran láàrin Amẹ́ríkà, Israel àti Iran, a rí àwọn àfáà tí wọ́n jáde tí wọ́n ṣèwọ́de. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá kó àwọn èèyàn ní Kwara, díbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o, lẹ́yìn bí oṣù 3, àwọn èèyàn wa tí wọ́n kó ní òkè òde àbí òkè ọdẹ ni wọ́n ti wà lọ́wọ́ àwọn ajínigbé dìsìn. Mi ò rí kẹ́yìn àfáà kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣèwọ́de o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn bíi bàbá wa Akéwùgbà Gold, bàbá Taofik Akéwùgbà Gold, ọmọ Ọ̀yọ́ ni bàbá, ọmọ Ògbómọ̀ṣọ́ tún ni. Tí ó bá jẹ́ pé bí òye ṣe yé bàbá yìí ni ó yé gbogbo àfáà nípa ẹ̀sìn àti nípa ohun tá à ń pè ní ọ̀rọ̀ ìlú, ìbámọ̀ dáa púpọ̀ o, ìbá dáa púpọ̀. Bẹ́ẹ̀ bá rántí nígbà tí wọ́n gbé Sheikh Gumi, tàbí ká sọ pé tí Sheikh Gumi wá sí Ìbàdàn níbi ètò kan táwọn àáfàá ṣe, bàbá yìí pẹ̀lú ẹni tó takò pé kí lóore tọkùnrin yìí fẹ́ ṣe wá. Ẹ sì rí pé láti ìgbà náà, èmi ò sọ pé òun ló fà á, mi sì lóun kọ́ ló fà á, ṣùgbọ́n tí mò ń sọ ni pé ó yẹ kí òye yé àwọn bàbá wa níbi tá a bọ́rọ̀ dé yìí. Yorùbá ní lọ́jọ́ tẹ́kùn bá wọ̀lú, ariwo tá ń fọ́ mi lápẹ́ kì í gbàlú. N tó délẹ̀ báyìí, ó gba kí gbogbo wa ká kóra jọ, ẹni mọ̀ kan ẹni mọ̀ méjì, ká kóra jọ láti gbalẹ̀ ó tù òjìire sílẹ̀ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò. Kó tó di àkókò yìí, a ti ní àwọn ẹgbẹ́ bíi méjì yàtọ̀ sí Àgbẹ̀kọ̀yà táwọn ti wà tipẹ́tipẹ́, tó jẹ́ pé ọ̀rọ̀ ètò ààbò yìí náà pẹ̀lú ohun tí wọ́n dúró lé lórí. Ìkíní ni OPC, èkejì sì ni Àmọ̀tẹ́kùn. Kí ni OPC dúró lé lórí? Ọdún wo ni wọ́n dá OPC lẹ̀? Àwọn wo ló dá a lẹ̀? Ètò yìí, ìtàn àti òwe Yorùbá la pè é. À ń pòwe, a sì ń sọ̀tàn. We are talking about OPC, the establishment of OPC and the reason behind this establishment. Nígbà tí wọ́n fa igi lé ìbò ààrẹ Kásìmáwò Ọláwálé Abíọ́lá MKO, Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà náà, Báṣọ̀run Ìbàdàn, tí ó gbé igbá ààrẹ, nítorí pé kó tó di àkókò náà, àwọn ológun ti fojú wa rí mọ̀ bó. Ó bẹ̀rẹ̀ látàyè Gowon. Ẹ rí i pé Gowon lò ọdún 9, àìfẹ́ lọ́mọ Gowon òní Múrítàlá fi gba ìjọba tí ò sí ìtàjẹ̀ sílẹ̀, tó sì fi Òkìkíọlá Matthew Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ ológun òdùdú, ọmọ ajígbéseré, tó fi ṣe gbákejì rẹ̀. Bàbá yìí ló dá ìjọba padà fún àwọn alágbádá nígbà tí Múrítàlá kú. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló di General Olúṣẹ́gun Ọbásanjọ́ tó di ààrẹ orílẹ̀-èdè ńgbà náà, tó sì mú Shehu Musa Yar'Adua Gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, gẹ́gẹ́ bí Múrítàlá ti mú òun nígbákejì rẹ̀. Àwọn ni wọ́n dá ìjọba padà fún Shehu Shagari. Bàbá wa Awólọ́wọ̀ náà kópa, bàbá Azikiwe àwọn náà kópa. Nígbà tó yá ni Muhammadu Buhari, General Buhari, gba ìjọba lọ́wọ́ Shehu Shagari, lọ́wọ́ Shehu Shagari, lọ́wọ́ Buhari. Ó ní Babangida ti gbàjọba. Babangida ìgbìyànjú ní ti ká sọ pé èèyàn ṣe dáadáa nílùú, ká tún ìlú ṣe, ká tún orílẹ̀-èdè ṣe. Babangida gbìyànjú, ṣùgbọ́n ibi ìwẹ̀ ní kú ìyàwó, kò sẹ́ni tí gbẹ́nu wọ sùnùnù tó fẹ́ mẹ́nu kó ń bẹ̀ mọ́. Babangida ò fẹ́ lọ. Oríṣiríṣi ọgbọ́n ni wọ́n fi ń pè ní Maradona. Ó wá ṣètò ètò ìdìbò ńgbà náà. Ẹnìkan ṣoṣo tí gbogbo wa gbà pé ó lè gba ìjọba lọ́wọ́ Babangida, òun náà ni olóyè Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá. Abíọ́lá sì gbìyànjú, gbogbo wa la dìbò fún. Haúsá dìbò fún, Ukwu dìbò fún, Ìgbò dìbò fún, Bẹ́ríbẹ́rí dìbò fún, Ìjọ dìbò fún, kò sẹ́ni tí ò dìbò fún. Yorùbá dìbò fún, Ànàgó dìbò fún, Ìgbìrà dìbò fún, Haúsá dì, Fúlàní dì. Ọwọ́ akókè ó kéde ìbò, wọ́n ti ń kéde lọ o. Babangida bá mọ̀ fagi lórí ire rẹ̀ o, ó fagi lórí ire Nàìjíríà o. Eléyìí ló fa tí àwọn ẹgbẹ́ OPC, àwọn kan ní wọ́n kóra wọn jọ tí wọ́n pera wọn ní Oòduà People's Congress, tí wọ́n sì múra pé gbogbo tí bá gbà láàfin fún àgbàjọba yìí, ó dá ìjọba yìí padà. Ṣùgbọ́n bó ti wù wá ṣe tó, ntẹ́lẹ̀dá ó ṣe kò fi ẹnìkan o. Bẹ́ẹ̀ níjọba yìí ó ń lọ. OPC sì wọ́n ń gbé ìgbésẹ̀ láti rí pé ìjọba yìí ó bọ́ sọ́wọ́ MKO Abíọ́lá. Àwọn bàbá wa náà ò káwọ́ gbéra ńgbà náà, àwọn náà dá ẹgbẹ́ kalẹ̀, wọ́n ń pè ní NADECO. Bàbá wa Abraham Adésànyà, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Fáṣọ̀rántì, bàbá kan wà ńgbà náà, àlùfáà ní Bishop Gbónígi, ọmọ Ikún Àkókó ni bàbá, ọmọ Àkókó ni òun ni bíṣọ̀bù Àkúrẹ́ ńgbà náà, wọ́n ń pè ní NADECO bishop. Bàbá sì wà láyé o, mi ò rò pé ìjọba rántí bàbá. Ara àwọn tó yẹ ká dá lọ́lá ni bàbá yìí. Ìṣègbò bá kú tán láwa máa sọ Gẹ̀ẹ́sì bọ́ọ̀lù gi, láwa máa fàdúgbò kan sọ orúkọ rẹ̀, láwa rántí pé ẹ̀ka kọ́ họ́ọ̀lù kan. Ẹ̀kọ́ lójú ayé ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, gbogbo iyì tẹ́ fẹ́ fún ẹ fún lójú ayé ẹ̀. Kò sórúkọ tí wọ́n sọ bàbá yìí tán gbà yẹn. OPC dìde gẹ́gẹ́ bí ajìjàgbara fún ilẹ̀ òtù òjíire. Àwọn méjì ni wọ́n dálẹ̀, wọ́n lè pọ̀, ṣùgbọ́n àwọn méjì la mọ̀. Dókítà Frederick Fáṣẹ̀hùn, ọmọ Oǹdó ni, àti Ìgè Ganiyu Adams, ọmọ Àkókó. Wọ́n sì bá bọ̀ bẹ́ẹ̀, wọ́n bá bọ̀ bẹ́ẹ̀, wọ́n bá bọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni wọ́n lọ ẹ̀wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́lọ́pàá máa mú wọn, wọ́n á tì wọ́n mọ́lé. Ṣé ẹ rí tẹ́ ẹ bá rí àwọn kan lónìí tí wọ́n ń wọ agbádá, tí wọ́n ń ṣe, tí wọ́n mọ̀ ìwà àwòkọ, wọ́n ti jìyà sẹ́yìn, wọ́n jìyà sẹ́yìn, wọ́n ti fojú wojú, wọ́n ti rí pọ̀npọ̀n náà yan, wọ́n ti fẹ̀ wọ́n jura láìṣẹ̀ lẹ́wọ̀n, láìsọ̀daràn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni wọ́n fọ̀daràn síta, níjọba fọ̀daràn sílẹ̀ tó já wọn ni wọ̀nyí ni wọ́n ń lé kiri. Nígbà tó di ọdún 1998, àwọn ìṣẹ̀lẹ̀ méjì ti ṣẹlẹ̀ ṣáájú ìgbà náà. Nígbà tí Babangida rí pé kíní ìgbóná púpọ̀, ó gbé fún Alẹ́ Ṣónẹ́kàn. Wọ́n gbé ìjọba fìdí ẹ̀ kalẹ̀. Olóyè Alẹ́ Ṣónẹ́kàn, ọmọ Abẹ́òkúta ni, níbi tí Abíọ́lá ti wá. Ṣónẹ́kàn kan wà ń bẹ̀ ni, kò ní agbára. Bàbá yẹn ò lágbára, ẹ mọ̀jà tanra wa. Wọ́n yan àwọn ọmọ Yorùbá bíi mélòó kan mọ́, wọ́n sì yan Haúsá, wọ́n yàn káàkiri orílẹ̀-èdè láti jẹ́ mínísítà. Wọ́n wá fi èṣù bèlèké kan sílẹ̀ tí wọ́n ń pè ní Sani Abacha.
Sani Abacha yìí ló gbàjọba lọ́wọ́ olóyè Alex Ṣónẹ́kàn. Ìjọba Sani Abacha, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ìjọba gbé nípa ni, ìjọba bàtẹnijẹ́ ni, ìjọba aninilára ni. Mọ́ngbà tọ́lọ́run pé bó ti ń ṣe dé, ó gbọ́ àdúrà Nàìjíríà ní ọdún 1998, Abacha kú. Àfikú yọ ọ́, gbogbo àná làákú o. Ṣùgbọ́n tí mò ń wí ni wípé èmi ò tí ì rí orílẹ̀-èdè tí olórí wọn kú tọ́yọ̀ tó ìgbà tí Abacha kú. Ìjọba wa bọ́ sọ́wọ́ Abdulsalam Abubakar. Abdulsalam ló wá dá ìjọba padà fún alágbádá, tí Ọlọ́run sì tún wò nínú àánú rẹ̀, táwọn Haúsá pàápàá sọ wípé aṣáájú táwọn lè fọkàn tán òun ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Àwọn kan nítorí pé òun náà ló gbéjọba fún Shehu Shagari, òun ni wọ́n sì sọ bẹ́ẹ̀. Ọbásanjọ́ olówó òdùrú, ọmọ ajígbé fẹgbẹ́ ṣeré, ọmọ ìpè ọjà, ọmọ àlùgbùà, òun ló di ààrẹ alágbádá, ó sì wà ń bẹ̀ fún ọdún 8. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bú àwọn kan, ẹrù orí ọ̀fẹ́ tí bàbá yìí rí, ṣé bàbá tèmi rí? Èèyàn ṣe olórí ológun orílẹ̀-èdè, ó tún ṣe ààrẹ alágbádá. Bẹ́ẹ̀ kọ́ là ń bọ̀ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo, ká máa sọ ọ̀rọ̀ sọ. Ọlọ́run ó jẹ́ ó dáa fún gbogbo wa. OPC wá bẹ̀rẹ̀ ìjàngbọ̀n láàrin ara wọn. Ṣáájú àkókò yìí, olóyè ọ̀mọ̀wé Frederick Fáṣẹ̀hùn, àwọn fẹ́ kí OPC ó ṣe òṣèlú. Ìgè Gani Adams, òun fẹ́ káwọn kan dúró bí ẹgbẹ́ ajìjàgbara. Ìjà wa bẹ̀rẹ̀, wọ́n wá pín sí ẹ̀ka nǹka, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà, wọ́n ń para wọn, kò sí ààbò mọ́, wọn ò mójútó ààbò mọ́, ara wọn ni wọ́n bá jà. Òkìkí Ọlá Ọbásanjọ́ bọ́ sáàárín wọn, àtẹnìkíní àtẹnìkejì ju àlẹ́ wọn, ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti dọ̀rẹ́. Bó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn èèyàn wá sí ní òkè ọya nígbà tí Boko Haram bẹ̀rẹ̀, kí wọ́n mú ẹnì kìíní, kí wọ́n mẹ́nì kejì, mẹ́nì kẹta wọ́ lẹ́wọ̀n, kí wọ́n má fẹ̀sìn kẹwọ́. Gbogbo ìgbà tí Boko Haram ń gbilẹ̀ tó yẹ kí wọ́n mójútó ọ̀rọ̀ sàríà ni wọ́n ń sọ. Èmi ò sì tí ì rí sàríà tó tí ì mú gómìnà kan kó pówó jẹ pé kí wọ́n gé ọwọ́ ẹ̀. Sàríà mẹ̀kúnnù tálákà ní fìyà jẹ, kò fìyà jẹ olówó. Sólówó ìṣẹ́ ni gbogbo àwọn gómìnà ẹjẹ́ àṣẹ báyìí, gbogbo àti aláwọn faramọ́ sàríà ní gómìnà ní kọmíṣánná ní nǹkan kan, ẹjẹ́ wọn búra pé táwọn bá ti ṣẹ̀ kí wọ́n fòfin sàríà dáwọn lẹ́jọ́, ẹ rí pé wọ́n sà. Hypocrisy, àgàbàgebè. Kámọ́ boko lọ ní olóró. OPC àlàáfíà tún wà, wọ́n ń ṣiṣẹ́ wọn bó ti yẹ wọ́n ṣe. Ń bò sì yá Ọlọ́run pé bó ti ṣe dé, ó pe ọ̀mọ̀wé Freddy Fáṣẹ̀hùn, ó pè sọ́dọ̀ bàbá. Bàbá kú, Ọlọ́run jọ̀nú àánú ẹ̀, gbogbo tí wọ́n fi lẹ̀ kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Nígbà tó di ọdún 2019, oríṣiríṣi nǹkan ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, nítorí wípé àwọn kan ti lọ kó àwọn Fúlàní wá, wọ́n ti kó àwọn afẹ̀míṣòfò wọlé láti tún wá kún ìṣòro tá a ti ní tẹ̀tẹ́lẹ̀, ìṣòro Boko Haram. Àwọn ti kún òkè ọya ò lálàáfíà mọ́, ó ti ń sàn wá bí díẹ̀díẹ̀. Ìyẹn ni àwọn gómìnà mẹ́fà, gómìnà Èkó, gómìnà Ògùn, gómìnà Ọ̀yọ́, gómìnà Ọ̀ṣun, gómìnà Èkìtì, gómìnà Oǹdó, ni wọ́n kó ara wọn jọ pé ẹ jẹ́ káwọn dá ẹgbẹ́ kan sílẹ̀ tí ó jẹ́ ẹgbẹ́ ààbò ẹ̀ṣọ́ táwọn ó mọ mójútó, tí wọ́n sì mọ ṣènáwó ẹ̀. Wọ́n ń pè ní Àmọ̀tẹ́kùn. Ìjọba àpapọ̀ mọ̀ fojú wọn rí o, lábẹ́ amòfin àgbà Màlàmí, ń tẹ́ ẹ bá ṣe àásọ. Ààrẹ Buhari ò ṣe wá lóore. Mi ò sọ pé ẹgbẹ́ APC, ẹ mọ́ sì mí gbọ́, ẹgbẹ́ yàtọ̀ sí ààrẹ. Ààrẹ Buhari kò ṣe wá lóore. Ká dúpẹ́ lọ́wọ́ arákùnrin Akérédolú tó dúró lórí ẹsẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà, tó sì gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, ńlá Àmọ̀tẹ́kùn fi dúró dòní. Ẹ̀kọ́ tí Àmọ̀tẹ́kùn dánwò ní Oǹdó, bíbí ọmọ tí gbogbo ọmọ tó Oǹdó State, Tinubu Tinubu, ti gbóró ti gbóró.
Apá àwọn kálékáko. Bí bẹ́ẹ̀ kọ́, ṣe rí kékeré ní tá à ń rí yìí o. Oǹdó ìbá ti di nǹkan míì. Ìhà wo ni ààrẹ Tinubu kọ sí Àmọ̀tẹ́kùn nígbà tí wọ́n dá a lẹ̀? Ìlà kan dédé rí i pé Èkó ò kópa nínú Àmọ̀tẹ́kùn mọ́. Ó wá kù Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Èkó kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ara àwọn tí wọ́n fọkàn tẹ̀ láti rí owó ná, láti rí èkétò yóò dúró dáadáa, ó ní Èkó wà, torí Èkó lówó lọ, Èkó sì gbajúmọ̀. Ṣùgbọ́n Èkó yọwọ́, àgbọ̀ nǹkan kan o. Ibi tí mò ń bọ́, ẹ máa wo, ẹ máa fi ọkàn bá mi lọ o, kí gbogbo wa ká lè mọ kí ni a ṣe àtọ́ba àtìjòyè, ìgbésẹ̀ wo la fẹ́ gbé láti rí wípé àtúntinú ewu kan bọ́ sínú míì. Nígbà tó di ọdún 2021, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Òkè Ògùn. Ṣé ẹ mọ̀ pé Òkè Ògùn ni Olóyè Sunday Ìgbòho ti wá? Ṣáájú àkókò yìí, ń ta ọmọ Olóyè Sunday Ìgbòho mọ̀ ní òṣèlú, kì í sì ṣe olóṣèlú tààràtààrà. Òṣèlú, òwò ṣíṣe àti iṣẹ́ ọkọ̀, politics, business and transportation. Wọ́n wá pa ọ̀mọ̀wé kan ní Òkè Ògùn. Ó rò pé Akínbọ̀rọ̀dé àbí Abọ́rọ̀dé. Ó wá láti Amẹ́ríkà wá dáṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà ni. Ó sì dá oko tọ́pọ̀, ó gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn síṣẹ́. Àwọn Fúlàní wá lọ fi màálùú jẹ oko rẹ̀, ló bá lọ bá wọn ní wọ́n bá sì dè mọ́gi, wọ́n sì sápa lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù lọ́nà 50 náírà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ilé yìí ló bí Olóyè Sunday Ìgbòho nú, ló fi wọgbó lọ. Ó lé ọ̀pọ̀lọpọ̀ Fúlàní. Ó kọ́kọ́ lọ bá olórí Fúlàní gangan tó lókè Ògùn, ó lóun ò fẹ́ rí nílùú yẹn mọ́, ó lé kúrò. Gẹ́gẹ́ bá a ti gbọ́, olórí Fúlàní sá lọ Ìlọrin. Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Wákìlì, òun ló lórí fún àwọn ọ̀daràn yìí nígbà náà bá a ṣe gbọ́. Allegedly he was the leader. Wọ́n mú o, wọ́n sì bá lọ́lọ́pàá lọ́wọ́, wọ́n gbé lọ ilé ẹjọ́. Ó wà ní ọgbà ẹ̀wọ̀n Abólóńgó ńgbà náà. Ṣùgbọ́n sálẹ́dé gbọ́ o pé àwọn kan lọ sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n lọ já ọgbà ẹ̀wọ̀n. Wákìlì, mi ò mọ̀ bí bọ́ wà ń bẹ̀ dòní bí ò sí, ṣùgbọ́n èmi mọ̀ pé àgbọ̀n kankan pa Wákìlì mọ́. Ìjọba wa gbógun ti Olóyè Sunday Ìgbòho. Bàbá wa Bọ́lá Tinubu, àmọ́ pa tí wọ́n kó ńgbà náà o. Ó ṣeé ṣe kí wọ́n kópa, ṣùgbọ́n àmọ́ ọ̀ràn wa dé. Wọ́n lọ ilé Olóyè Ìgbòho, wọ́n pààyàn, wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà dúkìá rẹ̀ jẹ́. Orí ló kó yọ, ó sá lọ. Kóun ó gba Republic of Benin, kó gbà tata tòpò lọ sí Germany, wọ́n tó mú un bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ipa tí kábíyèsí Olúbàdàn Àrùsà, wọn mọ ipa tí wọ́n kó, wọn ò sì mọ ipa tí kábíyèsí Francis Olúṣọlá Olúgbọ́n, wọn ò mọ ipa tí wọ́n kó, wọn ò wá mọ ipa tí bàbá bàbá Àrẹ̀mú Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́ tó kó, torí pé ńgbà náà wọ́n fẹ́ pé Olóyè Sunday Ìgbòho kí wọ́n gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà, bóyá wọn ìbá ti pa. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ló lọ bá President Talon ti Republic of Benin tí ò jẹ́ kí wọ́n gbé Olóyè Sunday Ìgbòho wálé. Torí náà ọ̀pọ̀lọpọ̀ wa máa bú Ọbásanjọ́ ló ṣe lé, Ọbásanjọ́ ló ṣe tó, èèyàn rìn kórí mọ́ bí èmi ò sọ páńgẹ́lì ni o, tèmi wà lára mi, tiẹ̀ náà wà lára rẹ̀. Nígbà bá ń kí àwọn kan, wọn á ní ọmọ hùn lára rẹ̀, ọmọ hùn lára mi, ọmọ kálukú àbí tiẹ̀ lára, tí wọ́n bá ń kí àwọn ìpòkíà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ń lọ bẹ́ẹ̀. Ṣe la dédé wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí Olóyè Sunday Ìgbòho dé tó sì gba ìdáríjì, wọn ò declare àwọn Boko Haram bíi criminal, wọn ò declare Gúnmi Bíi criminal. Ìgbòho ni wọ́n declare bíi criminal. A dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n mú tag ẹ̀ kúrò lórí ẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba. Bá mi Ọọ̀ni ti Ifẹ̀, a dúpẹ́ o. Kábíyèsí Ọlọ́wọ̀, a dúpẹ́. Wọ́n á dúpẹ́ ní pàtàkì jùlọ fún bàbá Ládọjà. Bàbá, ó ti gùn, ó ti pọ̀, ó ti pẹ́, kò ní kan. Ohun àkọ́kọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ kí wọ́n rí fídíò ẹ̀yin náà, ẹ sì bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ipò tẹ́ ẹ dé báyìí, ẹ má máa sọ̀rọ̀ púpọ̀ mọ́. Olóyè Sunday Ìgbòho jáde, ẹni tó bá kàmpé yàtọ̀ sí Tinubu ní South West báyìí ní òbí kinní kan, Tinubu nìkan ni. Ẹ jẹ́ ká tiẹ̀ bíra wa, ṣé ìbò tiwa ní South West nìkan ṣó lè gbé bàbá Tinubu, ṣó lè sọ́dà rẹ̀? Ṣùgbọ́n a dúpẹ́ o, bàbá Bánjí Akíntóyè, àgbà yóò dalẹ̀, àgbà tiẹ̀ ti dalẹ̀. Bàbá jáde síta, wọ́n ṣàtúnṣe. Ntíbi tá a wá ń lọ la wá dé yìí o. Bàbá Tinubu ní èrò rere, wọ́n wá ní kán lọ dá ìrù ẹkùn sílẹ̀, kólóyè Sunday Ìgbòho dá ìrù ẹkùn sílẹ̀. Ṣé ẹ rí ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, tí ẹ bá gbé ìgbésẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ wá àlàáfíà láàárín Ìbà Gani Adams àti olóyè Sunday Ìgbòho, hey, ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ pàápàá kí ni ewu ni. A máa ń tó wà láàárín wọn. Ẹ má jẹ́ ẹ wo, ẹ má jẹ́ àtàrà wa. Bá mi Ọ̀nìrìṣà, iṣẹ́ ńlá lélẹ́yìí fún yín o. Ṣé ẹ rí tí àgbà ọba ti kẹhùn sọ̀rọ̀, yóò kẹtàn sáré o. Ẹ wá ọjọ́. Bàbá mi Aláàfin, ẹ ti ń ṣe dáadáa o, ṣùgbọ́n tìkù kan, ṣé ẹ ríjọ́ tí ń bá rí nílé Ifẹ̀ báyìí, nílé bàbá yín, níbi tọ́rànmíyàn sùn sí, ẹ sáà ní pẹ́ ìṣèràn Ọ̀rànmíyàn. Ó dòódì ká tó pé Abégúndé ìṣèràn ọ̀jẹ̀, wọ́n pè yẹn la Abégúndé, àwa ní ìṣèràn ọ̀jẹ̀. Ẹ lè pé ẹ̀yìn. Mo sọ nínú ètò mi kan, mo ní ẹ̀yin àti bàbá Ògúnwùsì ìkan náà níyín, torí pé Ọ̀rànmíyàn kan náà ló bí Lájàmísàn, Ọ̀rànmíyàn tó bí Àjàká, tó bí Ṣàngó, tó bí gbogbo, tó sì jẹ́ pé ilá rẹ̀ òun náà lọ́wọ́ adé ẹlẹ́wù ẹ̀tù, òun náà ló bí Lájàmísàn, tó jẹ́ pé ìlà rẹ̀ òun náà ni Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì. Ṣùgbọ́n nítorí wípé aṣáfẹ́ sọ pé ajẹ́ bákan, ẹni sùúrù, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín bàbá. Ọlọ́run ti sọ yín di tó máa sọ yín dà, ẹ sì wá ní dìdàkudà. Ẹ wo iye ẹni tó fẹ́ da láàfin kẹ́ ẹ tó dà. Ẹ má jẹ́ káwọn tó fi yín síbẹ̀ ó máa kábàámọ̀. Mo tọrọ àforíjì bàbá, mo tọrọ àforíjì, mo tún tọrọ àforíjì. Ibi tọ́rọ̀ dé, a nílò yín, a nílò yín. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé, ẹ gbé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ gbé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọ̀nìrìṣà àtàwọn ọba tó kù. Bẹ́yìn bàbá bàbá yìí bá kọ̀ tẹ́ ẹ̀ pé àwọn wọ̀nyí, ṣé àmọ̀ pé state police tó ń bọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé OPC, Àmọ̀tẹ́kùn, Ìrù Ẹkùn, state police, àwọn gan ni ó wàá jogun tí ó máa jalè Yorùbá. Torí pé ṣe rí ọ̀rọ̀ tá a bá sọ lálẹ́ òní ó sọ bí a sùn mọ́pẹ́ jí aṣọ ẹbí láwọ̀ lóde alẹ́ láti sọ. Ogun bá wa polówó tó dògbé wọ̀fà tí sàpànà gbóhùn bọ̀wọ̀ tálárìnà náà bá wá yìnbọn jẹ kọ́mọ olówó tó gbowó ẹ̀ ọ̀dọ̀run o. Mo sọ yìí, mo dúró náà o, mo bẹ̀ yín, mo tuntun yín bẹ̀. Ẹ jẹ́ á ṣiṣẹ́ pọ̀. Gbogbo àwọn tó wà ní ogbó, Ọlọ́run mú wọn dé láyọ̀ àtàlàáfíà. Kírò ẹkùn tó lè jẹ́ ìrù ẹkùn, kámọ̀tẹ́kùn tó lè jẹ́ àmọ̀tẹ́kùn, kí OPC ó tó lè dúró dáadáa, ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà láàárín wọn. Bí bẹ́ẹ̀ kọ́, tó bí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, àkọ́ àṣìṣà, torí pé epo là ń lò ṣiṣẹ́.
Data wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A bẹ̀rẹ̀ ìtàn Ìlọrin láìpẹ́ ìtorí mo ti rí ìtàn méjì tí àwọn Haúsá, àwọn èèyàn wa láti Ìlọrin tí wọ́n sọ. Wọ́n tiẹ̀ sọ débi wípé lẹ́yìn tí Ọ̀yọ́ Empire fọ́ ni wọ́n tó dá Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ lẹ̀. Ẹnìkan ló sọ yẹn, ẹnìkan náà tó dìde katakata katakata. Ẹ dúró lórí Kùránì tẹ́ ẹ mọ̀, ẹ má lọ di ìtàn. Bẹ́ẹ̀ bá fẹ́ ràn wá lọ́wọ́, Opay wa ní 7036266958. Ó ti wà lórí screen. FCMB òun náà wà ńbẹ̀. Kò sí iye tó kéré, kò sí iye tó jù. A nílò ọkọ̀ láti máa lọ káàkiri torí pé ìtàn kúnlẹ̀, ìbéèrè kúnlẹ̀ tẹ́ béèrè tá àti ìlè fọ́ọ̀kàn, nítorí pé ó di dandan ká dé ọ̀dọ̀ àwọn tọ́rọ̀ kàn, bí bẹ́ẹ̀ kọ́ á kàn mọ́ mẹ́fò ni. Kó tó dìgbà míì tá a tún pàdé, èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Ibi tó rọrùn ni ó kọ sí gbogbo wa.